Ibo náà ti jáde? Ta ló rán wọn? Ta ló send wọn wá? Ibo làwọn jàǹdùkú yìí tán ti jáde wá? Àwọn wo ló ní kán lọ kọlu Governor Adeleke tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ governor ní Ọ̀ṣun State? Àwọn agbésùmọ̀mí, àwọn atẹ́rọ̀, wọ́n ti lọ kọlu mọ́tò Adeleke ní Ọ̀ṣun State. Níbi tán ti ń lọ ní àwọn agbésùmọ̀mí náà ti kọlù wọ́n. Ẹjọ́ sí amánẹ́ntán jọ jà lórí ìbò ló send wọn wá ni, ló rán wọn wá kó wá lọ kọlu Adeleke ni, àbí àwọn wo gangan ló rán àwọn agbésùmọ̀mí láti lọ kọlu mọ́tò Adeleke? Ẹ wo gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ nínú fídíò yìí.
Jàǹdùkú wọ́n kọlu mọ́tò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́lá jùlọ Nurudeen Jackson Adeleke, lónìí nílùú Òṣogbo. Níjọ́ wo ni gbogbo rádaràda dé South West? Kọlu sitting governor, gómìnà tí ń bẹ lórí àlééfà. Ta ló rán wọn? Bo wọ́n ti wá? Kí ni wọ́n fẹ́ achieve? Kí ni wọ́n fẹ́ mú jáde? Ṣé governor gangan wọ́n wá wá, àbọ̀lẹ́ni tí wọ́n wá wá? So gbogbo àwọn ìbéèrè yìí ní sọ kúlúkúlùkúlú lódò òkun. Inú olówó láti bára wa? Orílẹ̀-èdè wo la wà yìí? So ó ní wípé yàtọ̀ síjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ gbọ́dọ̀ wà very careful. Ta ló rán wọn? Kí ló ṣẹlẹ̀ gangan? Ńbo ni gómìnà Démọ́lá Adélékè ti ń bọ̀? Ńbo ni ń lọ? Gbogbo ẹ̀yin èèyàn mi tí ń wọlé, ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi pín program yẹn, ẹ jẹ́ kó délé, kó dóko, kó dẹ́sẹ̀ kúkú, kó dọ́nà jíjìn. Eléyìí ó ṣẹlẹ̀ rí lọ́sùn. Ta ló fẹ́ pa Démọ́lá Adélékè? Kí ni wọ́n fẹ́ pa fún? Bóńtọ̀ ń bá rí ṣe ṣé yóò jẹ́ gómìnà ni? Because a tún ti ń mú òṣèlú lọ sí another level, another level táwọ̀ gbọ́rí, táwọ̀ òrírí. Ọlọ́run nínú àánú ẹ̀ kó ṣàánú gbogbo wa. All right, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, gómìnà Démọ́lá Adélékè lọ sí INEC office láti lọ gba certificate of return gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí tí ó sì padà sí ilé ìjọba lábẹ́rẹ́. Alright, gómìnà àti kábíyèsí bàbá wa Àtáọ̀jà, wọ́n ti fi pàdé sóní, bóyá nínú ayọ̀ abara tíntín. Gómìnà wọlé ẹ̀kejì, gómìnà lọ gba certificate of return lọ́fíìsì àjọ INEC lọ́ṣogbo, káwọn yà kí bàbá wọn, kí wọ́n yà kí Àtáọ̀jà. Ròyìn jẹ́ kó yé wa wípé possibly àwọn onítọ̀hún ti mọ̀ wípé gómìnà ń bọ̀ ńbẹ̀. Àwọn onítọ̀hún ti mọ̀ pé gómìnà ń bọ̀ ńbẹ̀, gẹ́gẹ́ bí n tí mo gbọ́. Ok, so wọ́n ti lọ múlẹ̀ lébẹ̀, wọ́n náà bà géètì àbáwọlé jẹ́, wọ́n yìnbọn mọ́ convoy gómìnà Démọ́lá Adélékè.
Ọpẹ́lọpẹ́ àwọn security tó tẹ̀lé gómìnà. Bóyá ń tà ń wí kọ́ làbá máa sọ lásìkò ìjọba alágbádá láì kìí ṣèjọba ológun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí o. Wọ́n ní wọ́n wáyé pẹ̀lú Sienna bus, Sienna Space bus, no number. Wọ́n attack gómìnà for security wise. Governor gba gbogbo, kò gba bí tí gbogbo èèyàn máa ń gbà. Exit kan ń bẹ tó jẹ́ pé kábíyèsí àtàwọn olórí wọn máa ń gba bẹ́ẹ̀ jáde. Ńbẹ ni wọ́n ṣí fún gómìnà láti bá jáde. Governor ti ṣe tí ó ṣe tán ní palace, ó ti bọ́ sínú bọ́ọ̀sì tó gbé wá. Àwọn ọkọ̀ tó tẹ̀lé wá, wọ́n tó gún, wọ́n ti bọ́ ojú ọ̀nà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí gbúrò ìbọn. Àwọn tó wà lágbègbè bẹ̀ jẹ́ kó yé wa wípé wọ́n yìnbọn ọ̀hún like 10 to 15 minutes. Gbogbo àwọn ọlọ́jà ńlá ti fi ọjà tí wọ́n ń ta lẹ̀, gbogbo wọn sá kúrò nídìí ọjà wọn, wọ́n fẹsẹ̀ fẹ́, wọ́n bẹ̀sẹ̀ wọn sọ̀rọ̀, wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. Sáré sáré sáré, sá àsálà, sá àsálà fún ẹ̀mí rẹ̀. Wọ́n sá àsálà fún ẹ̀mí wọn nínú ìlú tó lọ́ba tó níjòyè. Sóṣèlú náà là ń ṣe yìí. Kọlọmọjàre, kọlọmọjàre o. So àbáwá gbọ́ news pé sorry, àwọn tó bá wá paṣẹ wọn jẹ governor ni. Kò yé mi rárá. Nǹkan ẹyọ kan tó dùn mí jù ń bẹ̀ ò ní pé wọ́n ní kò sí casualty, kì í ṣe ní side àwọn Démọ́lá Adélékè o, ṣùgbọ́n àwọn tó wá pẹ̀lú ẹ̀mí bí pẹ̀lú iṣẹ́ láabi tí wọ́n wá ṣe, wọ́n yìnbọn fún 10 minutes, 15 minutes, wọ́n dẹ̀ jẹ lọ bẹ́ẹ̀. Wọ́n lọ́nà ta olóòkan wọ́n gbà lọ jáde sọ́nà Iléṣà Road. Wọ́n attack gómìnà lọ́sàn-án gangan níbi past 4 yẹn nírọ̀lẹ́ òní. Ó mẹ́rù lé ayé bà mí o. A ti dìbò, ẹni tí ó wọlé ti wọlé. Àwọn tó kù, wọn ò kì í ṣe pé bóyá wọn ò ṣe dáadáa, ṣùgbọ́n yẹ yí everybody pé nìkan náà ni ó wọlé. Ẹni tó bá ti wọlé, kí ló dé tá àgbárùkù tí, kí ló dé tá àgbà kádàrá, ká má bàa gbá kodoro? Ṣùgbọ́n máa sọ wípé Ọ̀ṣun State Governor, His Excellency Demola Adeleke, escaped asa sí ní ìparí eléyìí tó kù. Because ó kò yé mi, ó ń jẹ́ nǹkan tó ń bàyàn lọ́kàn jẹ́. Kí ló dé tẹ́mi àwọn èèyàn ju àwọn èèyàn kan lójú náà? Kò tí ì yé mi mọ́. Láì ó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ pọ̀. Kí ló dé tẹ́mi ara wọ̀ jọ wá lójú? Ẹ̀ ń bá ti kú kò ní àlámọ̀. Ẹni tó dẹ̀ kú yẹn, ó possible kó jẹ́ pé ẹni tó kú yẹn ló jẹ́ kí wọ́n náà ó kú láìtọ́jọ́, ni ó jẹ́ kí ìyàwó rẹ̀ ó kú láìtọ́jọ́, ló máa jẹ́ kó ọmọ rẹ̀ ó kú láìtọ́jọ́. Because who knows, bọ́yá ẹni tó kú yìí ni yóò rescue rántí ẹ lọ́la. Mo ti sọ̀rọ̀ nípa Alexander Fleming àti Winston Churchill níbi tí oore ti ń ran oore lọ́wọ́. Ẹ gbádùn mi, níbi tí oore ti ń ran oore lọ́wọ́, téèyàn ó ti mọ̀ wípé kò yẹ kéèyàn ó ṣèkà.
My first question: ta ló fẹ́ pa governor? Ta ló fẹ́ pa gómìnà? Ẹ ń dojú ìbọn kọ ní òró rere sí ni o. Ẹni tó fìbọn fèsì èèyàn kò ró dáadáa sí èèyàn. Ẹ ń kọjú ìbọn sí gómìnà, kò yẹ kó lọ lọ́fẹ̀ẹ́. Sáwọn security tó tẹ̀lé governor wa, ṣé wọ́n pursue wọn? Wọn ò pursue wọn. Àwọn kan rí nírí pé àwọn ti dáàbò bo gómìnà, nítòsíkù náà ní káwọn ọmọ bá tàwọn lọ. Bó lè ṣe wá fẹ́ mú scapegoat? Ṣerú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́? Báwo la ṣe fẹ́ máa sọ gómìnà ní gbogbo ibi tí gómìnà bá lọ? Because ó ti túmọ̀ sí pé àwọn kan ń dọdẹ. Òye tó yé mi nípa àwọn tí ń dọdẹ, bí wọn ò bá gba kádàrá, wọn ó padà gba kodoro. Kí ló dé tẹ̀mí wa ò jọ wá lójú? Kí ló dé tẹ̀mí èèyàn ò jọ wá lójú? Sáàmọ̀ pé oore lóore wọ́ọ̀tọ̀ ni. Ntọ́ bá ti kú tẹ́lẹ̀ drop ntọ́ ò gbáyé mọ́, aláì ti pin. Sẹ́ẹ̀bà tọ́jú ọmọ, sẹ́ẹ̀bà tọ́jú ìyàwó. Kò yé mi rárá. Ní palace, ẹ̀dẹ̀ lọ ka mọ́ palace ńbẹ̀, ẹ̀dẹ̀ fẹ́ yìnbọn fún níbẹ̀. Wọ́n máa wá sọ pé yìnbọn pa governor lóṣogbo. Ẹ fẹ́ kó bá kábíyèsí. Wọ́n á ní kábíyèsí lọ́mọ̀ wípé gómìnà ń bọ̀. Kábíyèsí lọ́sẹ̀ táwọn èèyàn kalẹ̀, bàbá ń bàbá tí ọmọ nǹkan kan, ṣùgbọ́n lọ́la lejò. Ọdún 4 yìí pẹ́ pé gómìnà Démọ́lá Adélékè ò lè lọ lẹ́ẹ̀kẹta, ẹ̀ẹ̀kejì tí ó lọ náà lélẹ́yìí. Ẹjọ́ parí iṣẹ́ ìríjú ẹ̀. Anybody tó bá ní lọ́kàn láti jẹ governor, kóńtọ̀ náà bẹ̀rẹ̀ iṣẹ́, kó bẹ̀rẹ̀ iṣẹ́ ìríjú ẹ̀. Problem ta ní pẹ̀lẹ́yìn olóṣèlú ni pé time tẹ́ bá fẹ́ díje nìkan ńlá máa ń rí. Ẹ lọ wo Yáyì l'Ondo State, ẹnìkan tí mo tún mọ̀ tó tún àbí l'Ógùn State jàre. Ẹ lọ wo Yáyì ńbẹ̀, ẹ lọ béèrè iye ọdún tó ti ń ṣe nǹkan fáwọn ará senatorial district ẹ, fáwọn ará ìpínlẹ̀ Ògùn in general jàre. Ẹnìkan tí mo tún mọ̀ tó tún ṣe bẹ́ẹ̀ rí, ó ní wọ́n ń pè ní Dípọ̀ Dínà. Yes, Dípọ̀ Dínà ló gbìyànjú. No light àbí? Ẹ mọ̀ wọ̀, ẹ mọ̀ wọ̀ rí, ẹ mọ̀ wọ̀ rí. God bless you. So Dípọ̀ Dínà ló jẹ́ pé kó tó ṣòṣèlú ń gbà, unfortunately wọ́n pàdánù o. So àwa kan ti ní lọ́kàn pé yóò ṣòṣèlú, but unfortunately majority politicians, tí election bá ti súnmọ́, tí election bá ti dé, ilẹ̀ máa máa yọjú síta. Ẹbí Adeleke ti ní antecedent. Eléyìí sọ̀rọ̀ pé bóyá èèyàn ṣòṣèlú àbí èèyàn láìkó olóṣèlú, no. Ní tí kálukú bá ṣe náà la máa sọ. Wọ́n ti ní impact ní society, kò bá máa junú ìlú wọn lọ bó fi gbélé ayé. Bóyá wíwà nílé ayé ẹ̀ lọ́mọ rẹ̀ ó fi wà láàyè, bóyá wíwà nílé ayé ẹ̀ níyàwó ẹ̀ ó fi wà láàyè. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú oyún, tọkọ wọn ò sí nílé, neighbor ló gbé wọn lọ sí hospital. Kálẹ̀ ti rán neighbor yẹn lẹ́wọ̀n, kálẹ̀ ti ní kán wá pa neighbor yẹn mọ́lé, ta ló máa rescue ìyàwó ẹ̀? Ta ni ọgbọ́n ọmọ rẹ̀ ṣiṣẹ́ lọ́la? Òòrè lóore wọ́ọ̀tọ̀ lẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló jẹ́ kí n rántí ìtàn Alexander Fleming àti Winston Churchill. Ẹni tó bá ti gbọ́ Churchill yóò ti mọ̀ pé mo ń sọ̀rọ̀ nípa United Kingdom. Ó ti jẹ́ prime minister ń bẹ̀ rí. Alexander Fleming Bàbá ẹ̀ akúṣe àgbẹ̀ ni, kò lówó lọ́wọ́, kò rí ṣe tààrà. In fact, ọmọ ẹ̀ ò lè lọ school, kò lè rán ọmọ níléèwé. Ó ń bọ̀ látoko, ńlọrọ ọmọ kékeré kan tó ti fọrùn kọ́ géètì. Ìyẹn ń gbá bọ́ọ̀lù, bọ́ọ̀lù ẹ̀bẹ́ sínú kọ́ńpáàdì kan tí wọn ò gbé bẹ̀ mọ́, ṣùgbọ́n géètì ẹ̀, àwọn irin tán máa ń tò yẹn ni wọ́n fi ṣe géètì. Àwọn ọmọdé ń gbà yẹn, a máa ń sọ wípé ibi tó bá ti gba orí yóò gbára tó kù. Ọmọ yẹn tọrùn bọ́, orí wá há sínú géètì. Bàbá àgbẹ̀ ń bọ̀, ń ló fi ọkọ́ ya géètì sí méjì kọ́mọ ẹ̀ ó lè lọ, kó lè kọjá. Ọmọ délé, ó sá lọ sọ́dọ̀ bàbá ẹ̀, ó ṣàlàyé fún bàbá. Bàbá gbéra ńjọ́ kejì. The show is about what? So the show is about wọ́n attack governor ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ìbọn, gunfire. They were shooting sporadically. Ìbọn tó bá yìn láàrin 10 minutes sí 15 minutes, ó kú oníbọn sọ sí mi kí n sọ sí ọ. Wọ́n kọlu convoy governor Demola Adeleke lọ́ṣogbo. So well, pápápá, torí ẹni tó máa kẹ́kọ̀ọ́ ńbẹ̀, pápápá, 3 minutes péré. So bàbá olówó tọ́mọ ẹ fọrùn kọ́ géètì, ó lọ sí grocery stores, ó lọ ra oríṣiríṣi nǹkan, ó dẹ̀ envelope some amount of dollars láti lọ fi dúpẹ́ lọ́wọ́ bàbá àgbẹ̀. Ó débẹ̀, ó náwó sí ìyẹn, lòun ò fowó. Ó gbé ẹ̀bùn lọ fún ìyẹn ní ohun ọgbà, òun ṣètò ń fọ́lọ̀ ni. Ibi tán ti ń sọ̀rọ̀ lọ́mọ ẹ̀ ti jáde. Yẹn á béèrè pé ta ń lọ ọmọ, ó lòun ló ní kò lọ school ni, ó lẹ́ ń bá lówó níran mọ́ léèwé. Máàlù yẹn wá lòun ọ̀ràn ọmọ yẹn ní ìwé débi tí ó kàwé dé. Ẹ̀kọ́ ń bẹ ń bẹ tí mo fẹ́ mú jáde fún yín, tẹ́mi ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ sà, tí mo ti kẹ́kọ̀ọ́ ń bẹ̀ mà. So láti ìgbà yẹn ni Baba Churchill ló ti rán Alexander Fleming, ló ti rán nílé ìwé, the same school tọ́mọ ẹ̀ ń lọ. Now, ẹ mọ̀ pé bàbá Fleming ń lọ rescue Winston Churchill lákọ̀ọ́kọ́, àbí? Now, ńgbà tí Fleming kàwé tán, òun ló discover ntẹ́ ń pè ní tẹ́pọ̀rọ̀ tí gbogbo àmọ̀ sí penicillin lónìí, tá a pè tẹ́pọ̀rọ̀ pé kàn fi ségbò, kàn fi tọ́jú nǹkan. Ẹni yẹn ló discover ẹ̀. Ńgbà tí wọ́n wá dàgbà wọn, Winston Churchill ló wá tún ní pneumonia. Penicillin tí Alexander Fleming níjó ní bàbá Fleming bá wo Churchill wípé níwo tó mójú kúò pé àkútúkùn ẹ̀ lọ́nà ọ̀run pẹ́ kó tó kú, tó fọrùn wá géètì, síbẹ̀ jẹun yóò ni, síbẹ̀ lówó ni, sí bàbá yín lówó ni, síbẹ̀ máa gbé sí òun, ó lè jẹ́ òun ní rescue point yẹ lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ kàgbákò lónìí torí pé ń tó yẹ kó ràn wọ́n lọ́wọ́, àwọn òbí wọn ti ṣaburú sí i. Bọ́ọ̀ bá gba Bíbélì gbọ́, bá a bá gbàgbọ́ tá a sọ pé ìwé ìtàn ní lóòótọ́, kò ṣàì gbàgbé láti sọ wípé abẹ̀sẹ̀ bàbá wò láti ìran kìíní sí ìran kẹrin. Yorùbá wá kín lẹ́yìn wọn ní àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Wọ́n ní ọ̀sá ṣegbé, àṣepamọ́ ní bẹ. So àwọn tó attack governor lọ́sùn lónìí, tó attack gómìnà Démọ́lá Adélékè, kí ni aim and objective fún wọn? Kí ni wọ́n fẹ́ gbà ń bẹ̀? Kí ni wọ́n fẹ́ achieve ń bẹ̀?
They just want to pa bàbá oníbàbá, pa gómìnà. Ṣé wọ́n lẹ́yìn tán fẹ́ gbé bẹ́ẹ̀ ni àbá túnbòdì? Bọ́ bá jẹ́ pé apá àwọn security gómìnà ká wọn, wọ́n ti dolóògbé. Kọ́lọ́wọ́ forí jì èmi o, eléyìí tó dùn èmi jù ń bẹ̀ nù. So kí gómìnà Démọ́lá Adélékè kó sán ṣòkòtò ẹ̀ gírí o. Ikú ń pa lọ́sàn-án, ikú ń pa lóru, àwa mẹ̀kúnnù ń pariwo, so àwọn olówó gan ń pariwo, ìlú mà le, ìlú mà le o. Ó ti ń ṣẹlẹ̀ káàkiri o, ṣùgbọ́n nílẹ̀ káàárọ̀ òjíire, of recent, àgbọ́rú ẹ̀ bí wọ́n kọlu gómìnà tí ń bẹ lórí àlééfà. Ròyìn tó jáde lélẹ́yìí o. Gunfire erupts in Osogbo as hoodlums attack Governor Adeleke's convoy. Suspected hoodlums on Wednesday attacked the convoy of Osun State Governor Ademola Adeleke shortly after his visit to the palace of the Ataoja of Osogbo, Oba Jimoh Oyetunji. The attack triggered the Osun State headquarters of INEC, where he received the certificate confirming his re-election. The Osun State Commissioner for Information and Public Enlightenment, Kolapo Alimi, confirmed the attack, saying the governor's security personnel successfully repelled the assailants and that certificate of return to the monarch. The eyewitness said trouble started as the meeting was winding down after the monarch had offered prayers. Kábíyèsí ti ṣàdúà, adding that the governor had already left the hall through an exit reserved for the monarch and gate to the palace. Munirat further alleged that the attackers engaged the governor's security personnel near the Osogbo Central Mosque before fleeing towards the Itaolokan along the Osogbo Ilesha Road. The incident caused panic as traders and residents reportedly fled their businesses and sought safety. Sporadic gunshots were still reportedly heard around the area as of 4:45 p.m., while some business owners shut their shops amid security concern. So, ó jẹ́ nǹkan tó bà wá lẹ́rù, especially me o, pé èèyàn kan lè lọ dojú ìbọn kọ gómìnà tí ń bẹ lórí àlééfà. Ó kù díẹ̀ káàtó o, ká máa fi kú wá rẹ ní káàkiri torí ipa àdìbò àdìbò, á jẹ gómìnà, àjẹ gómìnà, á bọ́ sípò kan, àbọ́ sípò kan. Ọlọ́run ní yẹ̀dá sípò o. Kéèyàn tàkìtì kó forí gúnlẹ̀, Ọlọ́run ní yẹ̀dá sípò. So kádàrá sì kò ní báráyé nù o. Ọlọ́run yóò máa tọ́ ìṣiṣẹ́ wa. God bless you. Thank you all. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048 5. Ẹ jẹ́ máa kí gbogbo wa kú ojú kú dédé àkókò yìí. Gbogbo ọmọ kóòtù òjíire bí sára le koko. Àná Ọlọ́run àlàyé ní fi wá sílẹ̀ o. Pàjáwìrì ni eléyìí tí mo gbọ́ yìí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́, ó jẹ́ nǹkan tó já yàn láyà, tó ṣẹ̀rù bàyàn, because mi ò sábà rí. Now.